Bísọ́lá àti Lọlá lọ sí ilé ìfihàn àwọn ẹranko. Bísọ́lá and Lola visited the zoo. Ọ̀rẹ́ ni Bísọ́lá àti Lọlá jẹ́. Bísọ́lá and Lola are friends. Wọ́n fẹ́ràn láti ṣe eré papọ̀. They love to play together. Ní ọjọ́ kan, wọ́n lọ sí ilé ìfihàn àwọn ẹranko. One day, they visited the zoo. Wọ́n rí kìnìún. They saw a lion. Wọ́n rí ẹkùn. They saw a tiger. Wọ́n rí erin. They saw an elephant. Wọ́n rí ìjàpá. They saw a tortoise. Wọ́n rí ọ̀ọ̀nì. They saw a crocodile. Wọ́n rí àgùnfọn. They saw a giraffe. Wọ́n rí ọ̀bọ. They saw a monkey. Wọ́n rí ejò. They saw a snake. Wọ́n rí àgùntàn. They saw a sheep. Inú wọn dùn nígbà tí wọ́n padà sí ilé nítorí wípé wọ́n ṣe eré púpọ̀ ní ọjọ́ náà. They were very happy when they returned home because they played a lot that day.